Ẹ̀yin èèyàn, ẹ wá nǹkan kẹ́ fìdílé o, kẹ́ wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nínú fídíò yìí o lórí ọ̀rọ̀ àwọn government wa yìí. Alhaji Oríyọmí, àwọn náà ti jáde sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, àwọn tó ń kidnap wa, tó ń kidnap àwọn ọmọ kéékèèké, tó ń kidnap àgbàlagbà. Lónìí ní l'Ogun State, wọ́n ní kíni, wọ́n ní káwọn ọmọ máa sá lọ lépa àwọn terrorist, àwọn agbésùmọ̀mí, wọ́n ti ya wọ Ogun State o. Ṣe náà lọ ń close school. Ẹ wo, ẹ wá nǹkan kẹ́ fìdílé kẹ́ wá gbọ́ nǹkan tí Alhaji Oríyọmí èyí tí wọ́n sọ.
Àmọ́ àdéhùn tí àwọn tó gba òmìnira àti àwọn tí ó fún wa àti àwọn tí ó mú wá fún wọn, àmọ́ àdéhùn tó wà láàrin wọn. Ṣùgbọ́n a mọ̀ yàtọ̀ láàrin téèyàn bá ń ṣẹrú àti téèyàn bá ti kúrò lóko ẹrú. A mọ̀ yàtọ̀ láàrin téèyàn bá jẹ́ ìwọ̀fà àbí tó wà lóko ìwọ̀fà. Kódà a tún mọ̀ yàtọ̀ láàrin ẹrú àti ìwọ̀fà. Ó ṣeé ṣe kí ẹrú kú sóko ẹrú, òun ló súnmọ́ jù torí pé àràgbé lẹrú. Ṣùgbọ́n ìwọ̀fà, tá bá ra ìwọ̀fà, àǹfààní máa ń wà tí ẹni tí ó fi sọfà tó bá ti sanwó tó yá lọ́wọ́ olówó tán, ìwọ̀fà lè padà lọ sí ilé ibi tó ti wá. Àti ẹrú àti ìwọ̀fà, tí èèyàn bá wà nírú ipò bẹ́ẹ̀, ó wà ní ipò ẹni tí ò lè sọ ohun tó wù, tí ò sì lè ṣe ohun tó wù, kò lè jẹ ohun tó wù, kò lè sùn gbà tó wù, bẹ́ẹ̀ ni ò lè jí gbà tó wù. Tí wọ́n bá wá fi òmìnira lórú ẹni bẹ́ẹ̀ wípé yóò kúrò lóko ẹrú o, yóò bọ́ sí ipò òmìnira o, inú rẹ̀ ó dùn, yóò máa kọrú orin tí àwọn bàbá wa tí wọ́n kọ lọ́dún 1960. Ṣùgbọ́n lẹ́yìn tá a kọrin yẹn tán, àwa tí à ń bí kó tó di pé àwọn tí ẹ̀ ń bí ńgbà náà bí àwa, ṣé nǹkan ṣe dàrú ni àbí ó dàrú nígbà tiwa yìí? Tí ó dáa ńlá gbé tí ò dáa lé lórí ni, àbí ìpìlẹ̀ gan-an ni ò dáa? Àbí àwa tí a wá dé lẹ́yìn lẹ́yìn yìí ńlá wá ba gbogbo ẹ̀ jẹ́? Àbáwọn tá a bá gan-an ni wọn ò láníyàn re fún àti àwọn àtàwa tá à ń bọ̀. Ókè, tó bá tiẹ̀ wá dàbí kó ti rújú bẹ́ẹ̀ káwa tó dé, nígbà tá a dé, kí ni ipa táwa náà kó tí àwọn tí ń bọ̀ náà fi béèrè gbogbo ìbéèrè tí èmi náà ń béèrè? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè tí mò ń béèrè ni mi ò láǹfààní láti lè dáhùn. Ṣùgbọ́n èyí tó bá wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà táwa dé yìí, àwa náà máa láǹfààní láti dá àwọn tí ń bọ̀ lóhùn. Oríyọmí Hamzat lórúkọ mi. Ìbàdàn ni mo mọ̀ kí n tó mọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ni mo mọ̀ kí n tó mọ̀ ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ni mo mọ̀ kí n tó mọ̀ Nàìjíríà. A lè kíra wa kú àjọ̀dún. Tí mo bá sì ní kí n kà sẹ́yìn láti bí 20 ọdún sẹ́yìn, àbí kí n tiẹ̀ ké kúrú kí n sọ pé láti bí ọdún 10 sẹ́yìn, ni ló ti di pé èkú káká làwọn olórí wa fi ń ṣe àjọ̀dún òmìnira. Nítorí pé bí òmìnira wa bá dé báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà ní October 1st 19 gbogbo ọdọọdún, wọ́n máa ń sọ wípé àwọn ò lè ṣe láláriwo nítorí àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ń ṣẹlẹ̀. Ìyẹn náà ló wá rántí àjọ̀dún àyájọ́ òṣèlú àwa ara wa èyí tá à ń ṣe lónìí. Èyí tá à ń ṣe yìí kì í ṣe òmìnira, èyí tá à ń ṣe ní àyájọ́ òṣèlú àwa ara wa. Ṣé ẹ rántí pé àwọn ìṣẹ̀lẹ̀ kan náà ló jẹ́ kó jẹ́ pé June 12 òun là ń ṣe àyájọ́ náà? Kì í kúkú ṣe June 12 tẹ́lẹ̀. Ṣùgbọ́n èyí tá a wá ń ṣe lónìí yìí kì í ṣòmìnira, àyájọ́ òṣèlú àwa ara wa ni. Ibo lòṣèlú àwa ara wa wà? Ṣé kò tó ẹ̀kú wà ló wà? Kì í ṣe àwọn tó ń ṣèjọba nìkan làábì. Oríyọmí Hamzat, ààyè ibi tí wọ́n ti rọra ń ṣèjọba bó ṣe kéré mọ́ yẹn, ṣé wọ́n náà ń ṣe ẹ̀tọ́? Ṣé wọ́n náà ń tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe ni àbó ń bà á jẹ́? Ipa tó yẹ kí iléeṣẹ́ rẹ kó láwùjọ sóńkó, ipa ìlọsíwájú ló mú báwùjọ ni àbí ipa ìfàsẹ́yìn? Èmi ti bíra mi láàárọ̀ yìí, mo sì ṣàyẹ̀wò ẹ̀ dáadáa kó tó di pé mo wá wá síta láti wá sọ̀rọ̀ nípa òṣèlú àwa ara wa. Ìṣèjọba ilẹ̀ Yorùbá ń bí, àwa kọ́ la ní irú democracy tí wọ́n gbé wá yìí.
Ṣùgbọ́n democracy tí wọ́n gbé wá yìí, ó dàbí pé ó bá àwọn ìlànà ìṣèjọba àwọn ìlú kan mu ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ó bá ìṣèjọba àwọn ibì kan mu. Kódà ìpínlẹ̀ Ìbàdàn, ó fara mọ́ democracy díẹ̀. Ó kàn jẹ́ pé àwọn nǹkan kan tí ò sí níbẹ̀ tó wọnú ara wọn ni. Ayá democracy wa, àgbé wá sọ́dọ̀ wa, inú wa ń dùn, à ń fò sókè nígbà táwọn ológun lọ. Kí ní dùn wá nípa àwọn ológun? Ológun oníjọba kànńpá tó ń lo decree, oníjọba kànńpá tí ò lo constitution, oníjọba kànńpá tí ò bọ̀wọ̀ fófin, oníjọba kànńpá tí ò lo House of Representatives, oníjọba kànńpá tí ò lo House of Senate, oníjọba kànńpá tí ò lo State House of Assembly débi pé yóò tiẹ̀ lo councillor ní local government, oníjọba kànńpá tí ò bọ̀wọ̀ fún ìjọmọnìyàn àwọn ọmọ orílẹ̀-èdè, oníjọba kànńpá tó kàn lè mú àwọn kan kó pa wọ́n tí ò sẹ́ni tí ó mú wọn sí, oníjọba afagídíjannípa, òun níjọba military. Láti sọ pé ìjọba military tó bá dáa jù, ìjọba olóṣèlú tó burú jù, ó sì dáa jù ìjọba ológun tó bá dáa jù lọ. Kódà àwọn ilé ìbá tún náà sọ pé aberration àbẹ́ lọ́n fún kó wáyé mọ́ láéláé. Ṣùgbọ́n láti wá ṣe tàwọn tó wọ kakí nínú àwọn tí wọ́n pera wọn ní olóṣèlú yìí, tó jẹ́ pé ojú tá a fi ń gbóyán kọ́ la fi ń gbọbẹ̀. Nígbà tí wọ́n bá gba ìbò lọ́wọ́ aráàlú, ọmọlúàbí ni wọ́n. Tí wọ́n bá débẹ̀ tán, wọ́n á sọra wọn di nǹkan míì. Ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Ọ̀yọ́, mo ń fi àkókò yìí sọ fún wa wípé ọkàn wa gbọgbẹ́, kò tẹ́ wa lọ́rùn, bẹ́ẹ̀ ni kò dùn mọ́ wa ipò tí nǹkan wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo àwọn tó ń ṣèjọba, èèyàn bíi wa ni wọ́n, wọ́n yéé sì ṣe èèyàn burúkú. Wọ́n kópa tiwọn níwọ̀n bí wọ́n ṣe rò pé àwọn lè ṣe é mọ̀. Ṣùgbọ́n ọgbọ́n yàbí ọ̀nà, ẹnìkan kì í sì gbọ́n tán. Ẹ jẹ́ ká mú un láti national level. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, nígbà tí wọ́n ń jìjàgùdù láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, èmi wà nú ẹni tó sọ ń gbà yẹn pé, ah, orílẹ̀-èdè ti bàjẹ́ púpọ̀, nǹkan ti bàjẹ́ púpọ̀, torí pé the more you look, the less you see. Nǹkan tá a rí kéré síṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè. Àwọn kan tó sá sí kọ́lọ́fín tó farasin ó pọ̀ gan. Kódà àwọn kan kọjá agbára ààrẹ orílẹ̀-èdè, nítorí pé àwọn èèyàn kan ń bẹ tí wọ́n jẹ́ alágbára ní orílẹ̀-èdè, àfi kí ààrẹ kó máa kọ orí wọn, tí bá ti ń kọka wọn kó máa fi wébò ní ó fi ríjọba ṣe. Irú àwọn bẹ́ẹ̀ tí wọ́n bá jẹ alájẹ alájẹ dàsáyà, alájẹjápo ara, tí wọ́n ya oníjẹkújẹ ẹ̀dá, wọn kì í rọgbọ fúnrú ààrẹ bẹ́ẹ̀ láti kọlù. Wọ́n sì máa ń hùwà kò kàn mí, ìwà ọ̀bàlújẹ́ wọn lọ, ọ̀bàyéjẹ́. Kì í wá rọrùn fáàrẹ láti kọlù irú wọn, torí pé wọ́n máa ń ní kọ́kọ́rọ́ tí wọn ò fi ní jẹ́ kórílẹ̀-èdè ó ṣeé ṣe fáàrẹ bá ààrẹ bá kọlù wọn. Ọ̀kan nínú wọn ni àwọn tí wọ́n ń rí sí ọ̀rọ̀ epo wa lórílẹ̀-èdè yìí. Àwọn kan ti kóra wọn síbẹ̀, elite náà ń pera wọn. Wọ́n mọ̀ bí wọ́n ṣe ń jówó wa. Wọ́n lè wọṣọ kán mọ́ tónítóní, wọ́n lè gba mọ́ṣáláṣí lọ lọ́jọ́ Friday, kírun wákàtí márààrún ọmọ yìí jẹ. Ó lè dá àwọn kọ̀ọ̀kan dé ṣọ́ọ̀ṣì, kódà àwọn ò tún sọra wọn dìránṣẹ́ nínú ṣọ́ọ̀ṣì. Bí wọ́n ṣe lówó tó, wọ́n lè ṣe ọ́ṣà, kò sí tí wọn ò lè ṣe. Wọ́n lè máa gbábọ́ kiri ṣọ́ọ̀ṣì láti gbowó. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ń ló jẹ́ pé bí wọ́n ṣe mọ́ tónítóní yẹn, dẹ̀ǹgẹ́ tutù lẹ́yìn ó gbóná nú ni wọ́n. Wọ́n ti bà ayé jẹ́ gan. Àwọn náà ń jẹ́pọ̀ wáta, àwọn náà ń dọwọ́ bo ọrọ̀ orílẹ̀-èdè wa. Wọ́n sì máa ṣe bí ọmọlúàbí láwùjọ. Bẹ́ẹ̀ ni wọn kì í ṣọmọlúàbí kankan. Tí wọ́n bá kó jẹ tán bẹ́ẹ̀, wọ́n lè wá sípò òṣèlú, kò sí tán lè ṣe. Wọ́n dẹ̀ lè má dupò òṣèlú rárá, kán jẹ́ non-state actors, pé lẹ́yìn agbo ni wọ́n ti máa náwó àwọn aráàlú. Ẹ wá gbọ́ o, òfin kì í sábà múrú wọn. Ó sún wa níbi tá a dé yìí. Ẹja tẹ̀síwájú. Ṣé bẹ́ẹ̀ kan ló kó tírílíọ̀nù tó pọ̀ jẹun? Gbogbo ìgbà tó wà ń bẹ àgbọ́ kó lọ gbàtọ́jú nílùú èbó rí. Kò nǹkan òyìn jẹ, yọ sáré lọ, yọ sáré dé. Ṣùgbọ́n gbà tó di pé wọ́n ń pè é kó wá sọ bó ṣe náwó wa, ó lọ jókòó sílùú òyìnbó. Ó ní ara àwọn ọ̀yá kò lè wá nítorí pé àti ṣèṣirò owó yẹn yóò nira díẹ̀. Mélòó mélòó wá nírú wọn? Ààrẹ tó bá ti kọlù irú wọn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló kọlù nínú àwọn tí wọ́n jẹ gàba lé ọrọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Àkó àyájọ́ òmìnira o. Òmìnira kíni?
Kì í sọ òmìnira lórílẹ̀‐èdè lọ́wọ́ òyìnbó, òmìnira kúrò lọ́wọ́ sọ́jà bọ́ sọ́wọ́ alágbádá. Òmìnira talágbádá tá a wá gbà yìí, ibẹ̀ láti láǹfààní láti lè sọ ọ̀rọ̀ yàtọ̀ sí bá a ṣe láǹfààní láti lè sọ̀rọ̀ láyé ológun. Bí gbogbo nǹkan wọn bá tiẹ̀ jọra wọn, tólógun lejú kokoko, tólóṣèlú náà lejú kokoko, tẹ́ pásìkò ìbò nìkan la máa ń rẹ́rìn wọn. Ṣùgbọ́n a sáà láǹfààní àti sọ̀rọ̀ láyé olóṣèlú. Rédíò ó sọ̀rọ̀, tẹlifíṣàn ó sọ, ẹ̀yìn tó ní ayélujára tó tún ṣẹ̀ṣẹ̀ dé yìí náà, social media, àwa náà ó tún sọ wípé ibi tí nǹkan kù sí nìyí, ara ni wá, ẹ bá àbójútó sí. Mo rò pé gbogbo àwọn nǹkan wọ̀nyí, èyí tí kọ́kọ́ ń lọnu kó tó di pé nǹkan burúkú míì tún wá wọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nǹkan burúkú tó wọ̀ ni ká máa jínigbé lọ pa, ká jáwọn èèyàn kó, ká máa fi wọ́n béèrè owó, ká kàn wó mọ́sálásí, ká ju bọ́ǹbù bẹ́ẹ̀, káwọn ẹlẹ́ni máa jọ́sìn ṣọ́ọ̀ṣì, ká sì pa gbogbo wọn, ká níta àfi ṣètò Ọlọ́run. Bẹ́ẹ̀ sì ni èṣù ló rán wọn ṣẹ́, kì í sọ Ọlọ́run. Gbogbo àwọn kinní yìí ń lọ lókè ọya, wọ́n ń dẹ́rù bà wá. Ká lọ iléèwé, ká lọ kó àwọn ọmọ tí ń kẹ́kọ̀ọ́ jẹ́jẹ́ jẹ́jẹ́ wọn, ká sì dà wọ́n lóporú nínú ìjọba àwarawa. Léyìí tó jẹ́ pé ètò yé wa ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí ìní lọ́wọ́ òṣèlú nú, bíi ká la fẹ́ fi bàjọba ẹnìkan jẹ́, bíi ká la fẹ́ distract ẹnìkan. Àwa tiẹ̀ ń wò lẹ̀ Yorùbá pé gbogbo ìwà tí ọ̀bọ́mọlúàbí mu yẹn kò lè wọlé Yorùbá. Àfìgbà tá a gbúrò wọn nípínlẹ̀ Kwara, a tún gbúrò wọn nípínlẹ̀ Ondo, wọ́n jà fitafita, wọ́n tún wọ apá kan lẹ́kìtì kó tó di pé wọ́n wá dé ìpínlẹ̀ Ọ̀yọ́. Ogun tó bá jà tó dójúde ọba, ogun tó bá jà tó lọ́ba kúrò lórí ìtẹ́, tó bá ń sá kíjokíjo, ogun ọ̀hún fẹ́ tùlú ni o, kò dẹ́rù bàlú rárá. Àwa bẹ Ọlọ́run àti òrìṣà tí ń bẹ nílẹ̀ Yorùbá yìí náà táwọn kan tún ń pè abẹ Jésù Kristi olùgbàlà, ará ànábì sallallahu alaihi wasallam, ta nígbàgbọ́ nú ẹ̀ fáwọn ta nígbàgbọ́ ń bẹ̀, àfọlá rẹ̀ tọrọ lọ́wọ́ Ọlọ́run, àfọlá Jésù náà tọrọ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo òrìṣà tó ń bẹ nílẹ̀ Yorùbá, gbogbo ohun tí Yorùbá fi ń sakọ tá a fi ń yan gàn tá a jẹ́ ìyànràn wa, Ọlọ́run. Àwa ẹ̀jẹ̀ ènìyàn onítùmọ̀ lọ́dọ̀ tiwa ju pé kó wà nínú ara rẹ̀ lọ, kó kán sílẹ̀ kì í ṣe tá a fẹ́. Ìtumọ̀ tí ẹ̀jẹ̀ èèyàn ní ni kó wà nínú ara rẹ̀, kì í ṣe pé kẹ́nìkan mú jáde nínú ara rẹ̀. Àwọn tí ẹ̀jẹ̀ ènìyàn nítumọ̀ sí táwọn máa ń mu ẹ̀jẹ̀ ènìyàn, inú igbó ni wọ́n ń gbé, wọn kì í gbà àárín èèyàn. Ẹ̀rù tó wá bà wá ni pé wọ́n ti wọ àárín èèyàn gan-an tí aburú ti pọ̀. Ẹ má jẹ́ á kòṣèlú bọ̀ bá a ṣe ń ṣàyájọ́ òṣèlú àwa ara wa yìí. Olóṣèlú PDP, olóṣèlú APC, olóṣèlú Accord, olóṣèlú APM, olóṣèlú ADC àti gbogbo ẹgbẹ́ òṣèlú tó kù pátápátá. Ẹ má jẹ́ ká kòṣèlú bọ̀ ọ̀rọ̀ àwọn tí ń pààyàn yìí, nítorí pé ẹ̀mí ò pé méjì, ẹyọ kan náà ni. Ẹ má jẹ́ ká kí ẹ̀sìn bọ́, ẹ má jẹ́ á ferémọdé bọ́, ẹ má jẹ́ á sọ́dọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ àlùfàǹṣá, ọ̀rọ̀ ìsọ̀rọ̀ burúkú síra ẹni. Ẹ jẹ́ kí inú gbogbo wa bàjẹ́ sí aburú ńlá tó fẹ́ wọ àárín wa. Ẹ jẹ́ kí inú gbogbo wa bàjẹ́ sí i. Ẹ má jẹ́ á nàka àléébù sẹ́ni tó wà lórí àga àléfà o, wípé nítorí pé ó wà lórí àga àléfà ńlá burú fi dé. Àtòkè àtìsàlẹ̀ àtàrí, kódà àwa aráàlú pátápátá, ẹ dákun torí Ọlọ́run. Ẹ má jẹ́ á nàka àléébù sẹ́ni kankan nù wa. Ẹ jẹ́ ká jọ gbáríjọpọ̀. Ọ̀rọ̀ ètò ààbò kì í ṣe ọ̀rọ̀ ẹnìkan ṣoṣo, ọ̀rọ̀ gbogbo wa ni. Ẹ jọ̀ọ́, àwa ọmọ Yorùbá, ẹ dákun, àwa ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká kún fún àdúrà, ká sì kún fún ìṣọ́ra. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lénìí ní ìjọba àbílẹ̀ Ìtẹ̀síwájú, agbègbè kan tí wọ́n ń pè ní Kọ̀mù. Wọ́n jí èèyàn kan gbé ní àwọn aráàlú yẹn, àwọn ọdẹ, wọ́n bá ṣe bí akin, wọ́n ṣe dáadáa, wọ́n bẹ́ síta, wọ́n wọnú igbó lọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní lé àwọn ajínigbé lọ. Òní ni mò ń sọ o, òní wọ́n bẹ̀rẹ̀ sí ní lé àwọn ajínigbé yẹn lọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn. Àwọn yẹn jẹ́ òríjínà Yorùbá, ó ní àwọn ọdẹ tí wọ́n wọnú igbó tẹ̀lé àwọn ajínigbé. Bí wọ́n ṣe ń yìnbọn làwọn náà ń dábọn padà. Ṣẹ́ẹ̀sì wàá mọ̀ pé ìbọn tiwọn kò dàbí ìbọn àwọn ajínigbé. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, nígbà tí wọ́n fi dé ọ̀dọ̀ àwọn ajínigbé, wọ́n ká wọn, wọ́n rí ẹni tí wọ́n gbé, wọ́n rí wọn jágbà. Ṣùgbọ́n wọ́n ti rí kán tó débẹ̀, ọ̀tá ti fẹ́ tán lọ́wọ́ wọn.
Wọ́n wá ní kẹ́nìkan padà wá nù wọn kó lọ síbi tí network wà. Wọ́n wá pe ìlú pé ọ̀tá ti tán, ọ̀tá táwọn kó lọ ti tán o, kí wọ́n bá wọn wá àwọn ọmọ kan, kí wọ́n gbé ọ̀kadà kan lọ bì kan ládùúgbò yẹn, kan lọ bá wọn ra ọ̀tá wá. Àwọn sì tún jagun lọ. Wọ́n rí ọ̀tá lóòótọ́, wọ́n ra ọ̀tá. Ìgbà tí wọ́n rọta tán, wọ́n bọ́ sórí ọ̀kadà, wọ́n ń bọ̀. Wọ́n àti dé ìlú padà, ọwọ́ àwọn ọdẹ ti tẹ àwọn, ó ti tẹ ẹni tí wọ́n jí gbé. Wọ́n mú wọn sá padà bọ̀, àwọn ajínigbé náà sì yìnbọn sí wọn. Wọ́n ti wá ní kíkan nu wọn kó máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà tiẹ̀ kó tètè rí ọ̀tá gbà, ṣùgbọ́n wọ́n sà mú ẹni ẹ wọ̀lú. Ìgbà tí wọ́n fi mú wọ̀lú, àwọn ọlọ́pàá ti dá ọ̀kadà tó gbé àwọn tó lọ rọta dúró lójú tọ́dẹ ránṣẹ́ ọ̀tá, wọ́n ti dá wọn dúró. Ọlọ́pàá mú wọn. Níbo wọ́n ti rọ́ta? Ẹ mọ ọta kátríjì, ọta tí wọ́n máa ń rọ sínú ìbọn tí páò póòpó la máa ń pè é. Tó bá ti jáde lẹ́ẹ̀kan, wọ́n ṣe fi míì sí ìmíì méjì mọ́ lẹ́nu méjì, wọ́n fi méjì sí ọta ìbọn kátríjì yẹn. Ọlọ́pàá mú wọn, ọlọ́pàá kó wọn wọlé. Àwọn yẹn bẹ̀rẹ̀ sí ní pe àwọn ọdẹ tó rán wọn ṣẹ́. Àsìkò yẹn làwọn èèyàn jubilate pé wọ́n ti mú ẹni tí wọ́n gbé o, wọ́n ti mú o. Wọ́n rí call wọn gbé náà fi dé tọlọ́pàá. Gbà táwọn ọdẹ dé náà rántí pé àwọn táwọn ránṣẹ́ kọ́, wọ́n wo call, wọ́n rí pé àwọn rí miss call wọn tó pọ̀. Wọ́n pè wọ́n, ọlọ́pàá ló gbé. Àwọn ọdẹ wá kóra wọn lọ tọlọ́pàá pé àti rẹ́ni mú o, ẹni tí wọ́n jí gbé ní, àti lọ rescue ẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ tá a ránṣẹ́ lẹ mú, ọ̀tá tá a lò fáwọn tá a fẹ́ ọ̀tá tán lọ wà wá la ní wọ́n rọ̀tá wà, àwọn ọmọdé nì. Àwọn ọlọ́pàá ò fún wọn lẹ̀, wọ́n ti gbé wọn wá Bàdàn báyìí láti pọ̀ wọn. Arọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ bá wa ṣèwádìí dáadáa. Tó bá jẹ́ pé irọ́ ni, tó yẹ pé ṣẹ́wọ̀n pé láàrin wa náà agbódegbà wà fún àwọn tí ń jiyàn gbé, tó bá ṣe pé agbódegbà ni wọ́n, ẹ má fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n tó yẹ pé ẹ find out pé ọmọ ọdẹ ni wọ́n lóòótọ́, ẹ dákun, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ kí á lè encourage àwọn local hunters, àwọn ọdẹ wa yìí tí wọ́n ń jà fitafita. Ha! Àní tí mo bá wà ní ẹ̀yìn odi Nàìjíríà, tí wọ́n bá ń sọ̀rọ̀, wọ́n máa ń sọ̀rọ̀ bí ìgbà tó yẹ pé kò sẹ́ni tó lè sùn mọ́jú máa ń lé ẹ̀ pé wọ́n ń jiyàn gbé anyhow ni. Ní nǹkan bíi oṣù 6, oṣù 8 sẹ́yìn, last year, wọ́n wá sọ pé àkọlé tó yẹ kò sílẹ̀ Yorùbá púpọ̀ bẹ́ẹ̀ náà, àwọn apókè ọya kankan ló wà. Ẹnu mi ò gbà mọ́ báyìí, ẹnu mi ò gbà mọ́. Fún díẹ̀ yìí, ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀. Ẹni tó bá ní nǹkan lé ẹgbẹ́ jáde o, àìjúbà fògùn onúkú o. Ẹni tó bá ní oògùn ayẹta tó dá lé ẹgbẹ́ jáde fáwọn ọdẹ wa o. Ẹni tó bá láfẹ̀ẹ́ rí, ẹgbẹ́ jáde o. Ẹni tó bá ní egbé, ẹgbẹ́ jáde o. Ẹ bá ní kánákò, ẹgbẹ́ jáde o. Ẹ jẹ́ káwọn ará bímọ ìpínlẹ̀ Yorùbá ò ṣeé wọ̀, kò ṣeé tẹ̀ bàṣubàṣu báwọn ṣe ń tẹ gbogbo ibi táwọn ń tẹ̀. Ẹ wò gbà kan tí àrà sán tó pa màálù nípínlẹ̀ Ondo, àwọn tí ń da màálù kí o tún ní débẹ̀ yẹn mọ́. Àwọn ọbẹ̀ yẹn lè dáko bó ṣe wù wọ́n sí i. Kí kálukú ẹgbẹ́ jáde sẹ́ni gbogbo tó wà lọ́yìn bóyá torí àkókò ìgan lẹ fi ní àmọ́. Àwa gbọ́ ìtàn gbogbo ìbọn ńláńlá tí wọ́n lò ní ìsìn, kò tí ì sí gbòògùn Kírìjì. Wọ́n dà pé gbòògùn Kírìjì náà, wọ́n láwọn ìbò kó ìbọn kan wọlé tí ń dún Kírìjì Kírìjì náà lọ́ fa Kírìjì. Ìbọn tí wọ́n máa ń lò tẹ́lẹ̀, wọ́n ní wọ́n fi díẹ̀ sọlẹ̀ báyìí, ọ̀tá ó ti wọnú ẹ̀, wọ́n mọ yìí. Wọ́n fi díẹ̀ sọlẹ̀, ọ̀tá wọnú ẹ̀, wọ́n mọ yìí. Débi ìkànnì ńlẹ̀ Yorùbá, ẹ dákun, ẹ bá kó nǹkan yìí jáde o. Mo fẹ́ di gómìnà, mo fẹ́ dààrẹ, mo fẹ́ sọnẹrẹ́bù, mo fẹ́ ṣe sẹ́nẹ́tọ̀. Ìgbà tá láàfin bá wà ní o, ìgbà tá láàfin bá wà ní o, ìgbà tá láàfin bá wà ní o. Bẹ́ẹ̀ ni, ẹ lọ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ sọ pé ṣé bí wọ́n ṣe ń ṣèjọba bọ̀, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe balẹ̀ nígbà wa tí wọ́n ṣèjọba lọ́dún kìíní, ọdún kejì, ọdún kejì, kẹta, kẹrin, sáà àkọ́kọ́, sáà kejì, tán sọ ọdún kìíní sọ ọdún kejì tó fi dé tó dé yìí, ṣé bí ẹ̀mí wọ́n ṣe balẹ̀ nígbà náà lọ balẹ̀ nísìn? Wọn lè travel bó ṣe wù wọ́n, wọn lè rọ́rọ̀ ẹ̀rín kan rẹ́rìn, wọn láyẹyẹ kan tí wọ́n gbọ́dọ̀ ṣe pẹ̀lú àwọn ọmọ tí wọ́n kó pamọ́. Ọ̀pọ̀lọpọ̀ ètò tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè ìlú gan ní àwọn ọmọ táwọn ẹni bí wá kó yẹn ló ti máa disturb nínú ìṣèjọba. So kò sí nǹkan tó le tó, kò sí nǹkan tó yẹ kéèyàn prioritize ju security lọ, torí pé tí security bá ti ní issue, gbogbo nǹkan tó kù pátápátá ló máa ní issue. Ta ni ó kò ń fẹ́ wá dáṣẹ́lẹ̀ nísìn tí ó wàá tuwó jọ ń lu tiẹ̀ o, tí ó pè bí tóun ti fẹ́ wá dáṣẹ́lẹ̀ níbi tí wọ́n ti ń jiyàn gbé, tí wọ́n ti ń pa àwọn èèyàn ní àwọ̀, táwọn èèyàn wo fídíò bí tí wọ́n ti ń dún èèyàn lára láìsẹ̀ ẹran léyà, tí wọ́n sì tún ṣe fídíò rẹ̀, Ṣé bẹ́ẹ̀ yẹn lọ́pọ̀ ti fẹ́ jiyàn lóun fẹ́ wá dá sílẹ̀? Ibi tí wọ́n ti mú ọmọ kékeré tí wọ́n kà kò tí wọ́n di òkúta sí lẹ́yìn tí wọ́n sokùn mọ́, ọmọ kékeré tí ò lẹ́sẹ̀ lọ́rùn, tí ò mọ nǹkan kan gbẹ́sẹ̀, tí ò gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀ lásẹ̀ ni, tí ò sẹ́nu ẹsẹ̀ yẹn, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ti gbé àwọn fẹ́ wá dá sílẹ̀? So irú state tí ò bá láǹfààní irú yẹn, níbo ni develop? Where is the development? Bẹ́ẹ̀ yẹn la títì tó fẹ́ gbaragada, ìjọba ọkọ̀ ní ọgbà bẹ̀. Bẹ́ẹ̀ yẹn kọ́ school tó fine, ṣebí student náà lọ bẹ̀ àti teacher. Bẹ́ẹ̀ yẹn kọ́ hospital tó dáa tó kó irinṣẹ́ bẹ̀, ṣebí pé aláìsàn bá lọ bẹ̀ ni. You don't get it. So nǹkan tó wà tó lágbára jù òun ni security. Lẹ́yìn ọ̀bá ló ń jẹjẹ tẹ́ pé tọ́ kọ́bọ̀ lórí, tó bá ti rí tó láǹfààní àti sùn lálẹ́, tí ò sí ṣòro, tó sùn tó jí, tí ò sí pa ayé wọ́n bọ̀ bí wọ́n bọ̀ lọ́hùn, yóò mọ̀ rọra lo ayé ẹ̀ díẹ̀ díẹ̀. Nǹkan kéékèèké tí bá jẹ́ ó mọ̀ bá nínú mu. Tí èèyàn bá wá lówó lọ́wọ́, tó ṣiṣẹ́, tó lówó lọ́wọ́ gan, tí ò sí ìfọ̀kànbalẹ̀, kò ní ìfọ̀kànbalẹ̀ náwó yẹn gan, kò ní gbádùn owó tó níyẹn. Eléyìí yàtọ̀ sí àwọn olè kéékèèké ń káwọn èèyàn mọ́lé, àwọn kan ń yọ̀ yẹn lẹ́nu aláwọn tí wọ́n wà ruthless, kéèké tó wà ruthless, tó yẹ pé majority of them are not even from this country, coming from another country to terrorize our own country, be asking for unnecessary things tó yẹ pé ẹ tó yẹ bá pé gan ò lè béèrè fún. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, kọ́nà kó ṣàánú wa. À ń ṣàyájọ́ òṣèlú àwarawa, kò sí tó ń jòṣèlú àwarawa náà. Mo ti analyse yẹn. Nǹkan tó jẹ́ ká máa celebrate, ká máa jubilate náà ni pé a fẹ́ ìjọba tá a lè sọ̀rọ̀, tí wọ́n sì máa gbọ́ igbe wa, tí wọ́n sì dá wa mọ̀, tí wọ́n sì mọ̀ pé àárín wa làwọn ti jáde. Ọ̀ràn yẹn ni káwọn get back sí wa. A fẹ́ ìjọba tí kì í ṣe pé nínú nígbà òṣèlú tá a bá ní ìdìbò nìkan ní láà máa mọ̀dọ̀ àwọn èèyàn. A fẹ́ ìjọba tí ó ṣe genuine developmental project, I mean genuine developmental project, tí ò ní jẹ́ politically motivated projects, tí ò ní target project sígbà tí bó bá ń bọ̀, tí ò ní sí ọ̀nà lọ sí ọ̀nà ilé àwọn political leaders, tí ò ní sí ọ̀nà lọ sọ́dọ̀ political supporters, tí yóò ṣe ọ̀nà lọ sáàrin ìlú. Ìjọba tí ó dijú pé lọ́yẹ́ gbèsè lórí bọ́yẹ́ gbèsè lórí lórí, tí ò sí tó kàn, tí ó ṣe dáadáa, tí ó ṣe dáadáa. We want a government that will enjoy the support of the masses, pure support, that masses will not be cajoled, that masses will not be blindfolded to follow him or her. We want a pure, pure government, pure democracy, a democracy in a situation whereby the electorate will have the right to vote for whosoever they believe in. Democracy ló yẹ pé wọ́n ṣe ń dìbò tán náà ní dividends of democracy wá. Democracy ló yẹ pé wọ́n ṣe ń béèrè nǹkan ní tí wọ́n fẹ́ yóò máa tó wọn lọ́wọ́, kì í ṣe tẹ́ni tó wà níjọba fẹ́ by all means. Democracy tí ò ní force nǹkan lé wọn lórí, tó yẹ pé wọ́n máa ṣàdúrà fún ni, tí kì í ṣe pé irọ́ ni ó fi lo ayé. We want a democracy, a government that will be paying salary of civil servants as at when due. We want democracy tó yẹ pé àwọn senior citizens wa, wọ́n máa ṣàdúrà fẹ́ tó wà níjọba bá ṣe ń ṣàdúrà fún Ṣèyí Mákindé. We want a democracy tó yẹ pé àwọn civil servants, wọ́n máa ṣàdúrà fún ìjọba tó ń ṣèjọba lọ́wọ́, tí ò ní sọ salary wọn, tí ò ní sọ di privilege fún wọn, tí ó máa fún wọn lásìkò, tí ó máa ní feelings fún wọn, just like Ṣèyí Mákindé. So we want somebody that will come naturally bí Ṣèyí Mákindé ṣe wá yẹn, naturally bí Ṣèyí Mákindé ṣe wá yẹn, tí ò ní wà under control of anybody, tí ó sọ seat yẹn di business, tí ó sọ di personal properties, just like Ṣèyí Mákindé had that opportunity and it is well utilized. Tó wáyé pé nǹkan ló fi Ṣèyí Mákindé bẹ̀, gbogbo tó ṣe yẹn pé tí ó san salary as at when due, tí ó tọ́jú àwọn civil servant, tí ó sọ̀nà, tí ó ṣe gbogbo ẹ̀ tí wọ́n tó lè ṣe kò lè ṣe tán. Tó wáyé pé nǹkan ló fi bẹ̀, ó mà lè má nírú opportunity yẹn. Bàbá Ládọjà fẹ́ ṣe tó jù bẹ́ẹ̀ lọ́nà. Ṣe rántí pé issue wà láàrin èmi bàbá rẹ, èmi mọ tẹ̀lé ọ, èmi mo mú ẹ débẹ̀? Kọ́lọ̀ jẹ́ kẹ́mi kábíyèsí wá gùn. A kú wọn kú àràfẹ́ra kù ìkan nínú àwọn olóyè wọn tí wọ́n sílẹ̀ bora lẹ́nìí. A kí wọn, ẹ̀yin bàbá ọ̀gá kábíyèsí o, àwọn náà wájà ni àwọn ọba ó tún bá a sún síwájú díẹ̀. So a fẹ́ irú ìjọba bẹ́ẹ̀ yẹn A dẹ̀ fẹ́ ìjọba tí ò ní máa intimidate anybody tó bá ti fẹ́ contest pẹ̀lú wọn, tí ò ní máa intimidate wọn, tí ò ní máa kọ́wọ́ bọ àpò tó jápò gbogbo wa, mú dúkìá gbogbo wa láti máa fi yà jẹ wá. A fẹ́ ìjọba tó jẹ́ pé yóò wò pé òkè o, ibi tí mo ṣe lè bóyá àwọn aráàlú wọ́n fẹ́ mú un tó wù wọ́n ni o, ẹ lọ mú un tó wù yín. A fẹ́ ìjọba tí ó fún wa nírú àǹfààní tá a ní tá a fi yan Ṣèyí Mákindé when bàbá Ajímọ̀bí nígbà tó parí ọdún 8 wọn. A fẹ́ ìjọba tí ó jẹ́ ká rí àǹfààní yẹn lò, because wọ́n á rí pé gbogbo machineries tó wà ní state pátápátá ni wọ́n deprive aráàlú gbà yẹn. Ó ṣeé ṣe kó má rọrùn fún wa àwọn aráàlú láti tẹ̀lé Ṣèyí Mákindé bá a ṣe tẹ̀lé. A fẹ́ ìjọba tí ò ní máa gbé àwọn supporters àwọn tí ó bá ṣe tí wọ́n ń lẹ̀ kí ọlọ́pàá lọ gbé wọn. A fẹ́ ìjọba tí ò ní sọ pé ókè o, billboard bí o, ẹgbẹ́ òṣèlú mi nìkan ló gbọ́dọ̀ lò ó, gbogbo ẹ tí ó bá jẹ́ ẹgbẹ́ òṣèlú mi, ẹ mọ́ fún wọn lò. A fẹ́ ìjọba tí ò ní gbé èèyàn kan dìde wípé ó yá, ẹgbẹ́ òṣèlú yẹn, tọmọ ẹ bá gba ticket, àwọn èèyàn tẹ̀lé ẹ lọ disrupt ẹgbẹ́ òṣèlú yẹn, lọ bẹ ẹgbẹ́ òṣèlú yẹn jẹ́, ó yá, àwọn leader bẹ̀, ẹ gbowó báyìí láti fi fìyà jọmọ yẹn. A fẹ́ ìjọba tí ò ní ṣe bẹ́ẹ̀ yẹn bí Ṣèyí Mákindé ṣe ṣe dáadáa yẹn. A fẹ́ ìjọba tí we want àwọn tí wọ́n máa dùn. A fẹ́ ìjọba tí yóò jẹ́ kí inú civil servant dùn, inú ọlọ́jà dùn, inú àgbẹ̀ dùn nígbà tó bá wọlé pé fine, tiwa lélẹ́yìí, àwa la yàn án, tí wọ́n ní àdàbí lórí irú ìjọba bẹ́ẹ̀. Aráàlú ni ó sọ, èèyàn kan ni ó sọ pé òun ló ń da tó bẹ́ẹ̀, aráàlú ni ó sọ. So ẹ̀yin aráàlú, ìjọba àwarawa, ẹ kọ́kọ́ gbà pé kò sí ní tó dáa tó kẹ́ẹ̀dẹ̀. Èmi dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu. Gbogbo ohun yòókù tí wọ́n bá ṣe, ọwọ́ pé wọ́n fààyè gba this new electoral law, Electoral Act tí a máa lò ní 2027, òun ló lè fọ́mọ aláìlẹ́nìkan láǹfààní àti máa sọ̀rọ̀. Òun ló lè jẹ́ pọ́mọ aláìlẹ́nìkan náà lè sọ̀rọ̀ kó gbóṣùbà fẹ́ni tó wà níbẹ̀ tó ń lọ. Yes, a fẹ́ ìjọba tí ò ní jẹ́ kọ́yọ́ State dàbí Rivers State. A fẹ́ ìjọba tí ò ní provide the governor bíi Fubara. Fubara ó lè ní tó dáa láti ṣe, but it's under, you know now, you get it now. You can never know the true colour of Fubara because Fubara is not free, it's not free. So a fẹ́ ìjọba tí yóò jẹ́ taráàlú gangan. Tí a bá ń dúpẹ́ lọ́wọ́ ìjọba tó ń lọ, ẹ jẹ́ ká fojú sóde fún ìjọba tó ń bọ̀. Tá a bá ń dúpẹ́ lọ́wọ́ ìjọba tó ń lọ, ẹ jẹ́ ká fojú sóde fún ìjọba tó ń bọ̀. Torí èmi lè kà á, mo lè kà á pé nínú ìjọba tó ń lọ, tó ń kẹ́rù wọlé nípínlẹ̀ Ọ̀yọ́ yìí, ọgbọ́n òdìgí àfokùn, ọgbọ́n òdìgí àfokùn, wọ́n ṣe dáadáa níwọ̀n dáadáa tí Ọlọ́run fún wọn ṣe, wọ́n ṣe dáadáa. Èyí ò lè ṣe tán, àwa yìí náà a mọ pátáwà náà kó ń bẹ̀, ṣùgbọ́n èyí ò lè ṣe tán. Ṣùgbọ́n bí èèyàn méjì tó bá lọ sí secretariat látàgídìgbò tí mo wà, ẹnìkan lè bọ́nu mọ́tò kó mórí lọ́nà Ìwó Road, ẹnìkan lè bọ́nu mọ́tò kó mórí lọ́nà Ìdí Àpẹ́, ẹnìkan lè bọ́nu mọ́tò kó mórí lọ́nà Ọjọ́. Secretariat náà jọ ń lọ. Kò pẹ́ dandan ká gbọ́nà kan náà, ká sà sí já secretariat, ká dẹ̀ ṣe dáadáa. So irú ìjọba rere tá a fẹ́ yẹn, òun ló wá ṣokùnfà Ọ̀yọ́ ń pè ọ́ app. Ọ̀yọ́ ń pè ọ́ app. Máa rọ gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ bá ń lo Android phone, tí ẹ bá dẹ̀ use smartphone dáadáa, kódà yín tẹ̀ sí Nàìjíríà, máa rọ̀ yín kẹ́ ẹ bá wa, àwọn ìyá wa tí wọ́n lè ṣe fúnra wọn, ẹ jọ̀ọ́, ẹ bá mi bá wọn ṣe. Ẹ̀yin Ọ̀yọ́ ń pè ọ́ tẹ́ ti wà ń ta, ẹ̀yin Oríyọmí Hamzat, ẹ̀yin tẹ́ farahàn gẹ́gẹ́ bí èèyàn Oríyọmí, àtẹ̀yin tẹ́ ẹ̀ farahàn tẹ́ ẹ̀ ṣe tèmi lẹ́yìn, àtẹ̀yin tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ Oríyọmí, ẹ̀ dẹ̀ kórìíra ẹ̀, ṣùgbọ́n ẹ nífẹ̀ẹ́ ìlọsíwájú ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ fẹ́ ká padà sẹ́yìn níbi tí Ṣèyí Mákindé bá dé, ẹ fẹ́ ká tẹ̀síwájú ni. Ẹ fẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ personal negotiation. Ẹ fẹ́ kó jẹ́ pé àwa kan rèé ní tá a bá ti sọ ni. Ẹ fẹ́ kó jẹ́ pé a kàn jẹ́ àwọn clique kan pé téèyàn bá ti lówó lọ́wọ́ nìkan ló lè débẹ̀. Ẹ fẹ́ kó jẹ́ pé ìtẹ́ ẹ fẹ́, ẹ̀yin aráàlú fẹ́ ni ó máa ṣẹlẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́. Àwọn ìyá mi aláta, Elépo, bàbá mi ẹlẹ́ran àti eléwédú àti gbogbo àwọn alájọgbá tí wọ́n fẹ́ darapọ̀ mọ́ Ọ̀yọ́ ń pè ọ́, tí wọ́n fẹ́ ní ID card Ọ̀yọ́ ń pè ọ́, ID card ìbò tí wọ́n fẹ́ ní lọ́wọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín, ẹ bá mi ṣe registration fún wọn. Ẹlòmíì ò lè ṣe fúnra ẹ̀, ó dẹ̀ ń dùn kó ń fẹ́ ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe registration fún wọn. Ẹ download Ọ̀yọ́ ń pè ọ́ app lórí Play Store, ẹ download Ọ̀yọ́ ń pè ọ́ app lórí Apple Store. Kẹ́ ẹ bá mi follow òpin yẹn, kẹ́ ẹ bá ń download, kẹ́ ẹ lè bá mi gba ID card wọn. Tó bá tó time láti gba ID card, yóò béèrè owó, yóò béèrè owó. Minimum of ₦1,000 ni pẹ̀lú charges ₦20. Minimum of ₦1,000 ni pẹ̀lú charges ₦20. Ṣe rí bóyá, I don't know, I don't know, and I don't want to go there. Nǹkan táwa ń ṣe nìyẹn. Oríyọmí ò lówó lọ́wọ́, mi lówó lọ́wọ́, mi kàn Ọlọ́run kan dá mi lólòsì ni, ṣùgbọ́n mo ní owó ju àwọn tí wọ́n láwọn lówó lọ́wọ́ lọ, nítorí pé táwa náà bá ń kó tiwa bì kan, báwọn ṣe ń kó bì kan, ó ṣeé ṣe kó pọ̀ bíi tiwọn náà, bí ọba tiẹ̀ tó kó súnmọ́ díẹ̀. Ṣùgbọ́n ibi táwa náà gbìn sí, a gbìn sílùú, a gbìn fẹ́, a gbìn sacrifice, a gbìn jọ́mọnìyàn, a gbìn òdodo. Òdodo yẹn náà la fẹ́ gbìn sí gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ pátápátá kó lè tẹ̀síwájú. Tẹ́ fi ní Oríyọmí máa bọ̀, Ọ̀yọ́ ń pè ọ́, tí mo fi dá yín lóhùn. Mo dá yín lóhùn pẹ̀lú ẹ̀mí kan láti sin ìpínlẹ̀ mi. Ẹ̀yin yẹn wá ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀yọ́ ń pè ọ́ app, kẹ́ ẹ download ẹ̀, kẹ́ ẹ gba ID card. Kì í ṣe pé ₦1,000 ní owó yẹn, no. Tẹ́ ẹ bá gba sọ pé minimum, alẹ́ rẹ̀ tí ó pé òkè app yẹn, avenue yẹn la fẹ́ fi ṣe contribution. Èèyàn kan ní à owó tí ó fi dìbò ní ẹni ẹ wá rò pé òun bú wa. Ẹ owó tá a fi dìbò náà ni. Kódà owó tí mo fi gba nomination form, ẹ̀yin náà ló yẹ kẹ́ ẹ dáa jọ. Àbí ẹ fẹ́ ni tí ó dépò tí ó mọ tẹ́ pé gbogbo owó tó ná ni ó kọ́kọ́ máa ṣàjọ, tẹ́ pé àwọn èèyàn tẹ́ mọ̀ rí tó gbówó fún àwọn ní ọmọ fìpínlẹ̀ Ọ̀yọ́ sí ni. Àsìkò láti ṣèjọba mẹ̀kúnnù la fi ṣe bẹ́ẹ̀. Ok, ẹ jẹ́ ká assume pé àwa mẹ̀kúnnù bá ṣe pọ̀ tó yìí náà, àwa kọ́ máa ta dẹ̀ ṣe dáadáa. Àwa èèyàn bíi 3 million ó register. A nídìí àti lọ korí bọ ibi tó yẹ ká, ibi tí ọ̀yẹ́ korí bọ̀. A nídìí àti máa ṣe promises oríṣiríṣi tó lè bàjọba jẹ́ tá a bá débẹ̀, pé tí bá ti débẹ̀ òní ló gbé bí fún o, bá àwa mọ̀ ṣe, bá àmọ́ mọ̀ ṣe, nítorí pé ó ti sọ ìjọba di business tiẹ̀. A write off àwọn èèyàn tó dáa tí wọ́n fẹ́ kí ìpínlẹ̀ dáa tí wọ́n ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn o, ṣùgbọ́n a lè write off àwọn tá a ti mọ̀ gẹ́gẹ́ bí ẹni bí tó fẹ́ bà nǹkan jẹ́. Ṣùgbọ́n àwọn tí èsì ẹni bí táwọn náà ṣe bẹ́ẹ̀ láti gbówó wá tán fẹ́ ṣe bẹ́ẹ̀, they are welcome. So Ọ̀yọ́ ń pè ọ́ yìí, àdàbí ni mo pè é. App Ọ̀yọ́ ń pè ọ́ is àdàbí, àdàbí látẹnu mẹ̀kúnnù sẹ́ni tó ń ṣèjọba, pé àdàbí tí ń bá nípa nù ìjọba lókù tó fi wọlé mi, àdàbí tó wá sí pàdéhùn tó ṣe fún wa ló mú sẹ́yìn lókù. Ó kéré òkéré mi náà ní 1,000 bẹ́ẹ̀ níjọ́ náà tó ní wọ́n máa open rap. Ṣùgbọ́n tẹ́wàá padà fi sọ ni pé Ọlọ́run, mo mọ̀ dúpẹ́ pé mi náà contribute sínú ìjọba yìí. Ẹni tí ó bá fẹ́ ṣe dáadáa kan ò ní kọ́wọ́ bọ̀rù ta kọ́wọ́ bọ̀ yìí. Á ṣe débi pé ẹ tún máa ṣàdúrà fún wa. So app yẹn ò kì í ṣe 1,000 minimum la pè é. Ẹ lè fi 5,000 sí, ẹ lè fi 10,000 sí, ẹ lè fi 20,000 sí, ẹ lè fi 100,000 sí, ẹ lè fi 1 million sí, ẹ lè fi 100 million sí, ẹ lè fi 500 million sí. Kò sí iye tẹ́ ẹ lè fi sí. Ṣé wàá rẹ̀yìn tẹ́ ẹ bá wà ní Nàìjíríà, ẹ̀yin lè lo nọ́mbà yín nìkan. Ẹ̀yin tẹ́ ẹ bá wà outside Nàìjíríà, email yín ni kẹ́ ẹ lò. Ẹ̀yin tẹ́ ẹ bá wà outside Nàìjíríà, email address yín ni kẹ́ ẹ lò. Òun ló fi máa easy láti download app Ọ̀yọ́ ń pè ọ́, kẹ́ẹ̀dẹ̀ ní ID card yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣe bẹ́ẹ̀. Àwa wá láti wá kó owó, nítorí pé a wá pẹ̀lú àṣẹ Ọlọ́run. Á dìbò, á wọlé, á dẹ̀ ṣe dáadáa. Á dìbò, á wọlé, á ṣèjọba, á dẹ̀ ṣe dáadáa lágbára Ọlọ́run. We are not desperate, but we are determined. We are not desperate to serve you, You called us to come and serve. Ó lè má jẹ́ gbogbo yín lẹ pè wá, bọ́ àwọn èèyàn kan náà ló pè wá. Ẹ lè wá imagine kálá síbẹ̀ báyìí. We can continue in the same cycle, in the same cycle, and we expect new thing. Ibo ló ti fẹ́ wá? Ẹ jẹ́ káwa náà imagine, ibo ló ti fẹ́ wá? Ọ̀yọ́ ń pè ọ̀hà. Ẹ download ẹ, ẹ fi iye tó bá wù yín sí, minimum of 1,000. Ẹ fi iye tó bá wù yín sí. Iye tẹ́ bá tẹ̀ tẹ́ bá fẹ́ fi sí yẹn, yóò sọ fún iye charges. Ẹ wá san charges yẹn. Ẹ dẹ̀ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Anybody tó bá contribute tàbó support project yìí, irú ẹni yẹn, kó má rò pé ṣèlú lásán ló ń contribute sí. The generations to come will never forget you, because ìyàtọ̀ tó lágbára ló máa ṣẹlẹ̀. Bó ṣe ẹnu àdánù, á fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run, ọba tó lè ṣe gbogbo nǹkan, tó lágbára lórí gbogbo nǹkan. We are not desperate, but we are determined. We are not desperate, but we are determined. Tá a bá láǹfààní láti rí billboard ńlá, bóyá àláǹfààní láti rí sí gbàgede ibi táwọn èèyàn ti rí, nítorí pé ẹgbẹ́ wa kọ́ ló ń ṣèjọba lọ́wọ́, àláǹfààní láti ra ọkọ̀ tó pọ̀ jẹ̀ràn ká máa kọ orúkọ sí i, ṣùgbọ́n aláǹfààní láti rí àrídájú pé orúkọ wa ti wà ní kíkọ sí orí ẹ̀mí yín, kò sì sẹ́ni tó lè parẹ́. Ẹ ṣe kú, a kú àyájọ́ ọjọ́ òṣèlú àwa ara wa. Nírú àkókò yìí lọ́dún tí ń bọ̀, ẹni ó ti pẹ̀kẹ́ wa, Ọlọ́run sì ti ṣe tá a fẹ́ fún wa. Ẹ ṣé.